Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Bẹ́ẹ̀ ni o, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana ń bíbà yìí, ibẹ̀ náà la wà tí a tún ti kàn sí pẹ̀kú dédé àsìkò yìí. Ẹ kú ọjọ́ méjì jọ́ mẹ́ta. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ìbéèrè yẹn máa fọ́ nìdí ẹ o. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Tí n bá bí yín pé ṣé lóòótọ́ ni, kí ni nǹkan tí mo mean tí mo fi sọ fún yín pé ṣé lóòótọ́ ni, tàbí kí n sọ pé kí ló fa ìbéèrè ṣé lóòótọ́ ni tí mo gbé wá? Àwọn nǹkan kan la gbọ́, àmọ́ gbígbọ́ tá a gbọ́, àti lè sọ pé bóyá bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ kọ́ o, bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́. Agboolé ibi tá à ń lọ, agboolé àwọn onítíátà ni o. Ṣẹkúmọ̀ pé onírúurú náà làwọn ètò tá a máa ń gbé wá. Agboolé ibi tá a fẹ́ gbà lọ, agboolé ọ̀dọ̀ àwọn onítíátà ni. À ń gbọ́ fìrìfìrì lábẹ́nú lábẹ́nú la ti ń gbọ́, ṣùgbọ́n nǹkan tá à ń rí lókèrè ó yàtọ̀ sí nǹkan táwa ń gbọ́. Òun ni lórí ọ̀rọ̀ Ọdún Adékọ́lá àti Fẹ́mi Adébáyọ̀, lórí ọ̀rọ̀ Ọdún Adékọ́lá àti Fẹ́mi Adébáyọ̀. Quadri Hamzat ló kọ mi. Ẹ kú dédé àsìkò yìí sà, ẹ kú dédé àsìkò yìí mà, ẹ kú dédé àsìkò yìí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ tó ayé bọ̀bọ̀. Ẹ kí àwọn aráàlú.
Ẹ jẹ́ ká máa kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé a kú àsìkò yìí ní gbogbo ibi tí a bá wà tẹ̀tí ń wò wá.
Tó, ẹ ṣeun o.
Ẹ orúkọ mi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo mọ̀ sí Ayé Bọ̀bọ̀.
One, two, Ó di mẹ́ta.
Ayé kan global kan.
Ó di mẹ́rin.
Ayé gbẹ̀gbẹ̀.
Márùn-ún. Ẹ̀yin èèyàn, nǹkan tá a gbé dé ní àsìkò yìí, mo sọ fún yín pé agboolé táwọn onítíátà òun níbi tá a fẹ́ gbà lọ. Ẹ̀yìn tá a bá kọ́ ní ká wò ó, kókó tá a gbé wá gangan, ọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀ àtọ̀rọ̀ Ọdún Adékọ́lá ni, but ó láwọn nǹkan míì tí pé kò kàn wá tí a máa fi ẹsẹ̀ kan yà síbẹ̀. Ó láwọn nǹkan míì tó jẹ́ pé kò kàn wá, ṣùgbọ́n a máa fi ẹsẹ̀ kan yà síbẹ̀. Ayé bọ̀bọ̀, tá a bá ní ká mọ̀rọ̀ yìí ní àti ìpìlẹ̀.
Olóòtú.
Ǹjẹ́ ẹ máa ń wéré sinimá?
Ah, bàbá wéré sinimá, kí láti wá wò òun la máa ń wò tá a fi ń dára lára yá lẹ́kọ̀ọ́.
Tẹ́yà fi ń dára wa lára yá.
Tá a bá délé.
À ń gbọ́ fìrìfìrì kan nípa Ọdún àti Fẹ́mi Adébáyọ̀ tó dẹ̀ jẹ́ pé tá à ń rí lókèrè, èmi ò rí tó jẹ mọ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n mò ń gbọ́ pé wọ́n láàrin àwọn méjèèjì, wọ́n ní gbígbà tí misunderstanding wà láàrin wọn àbí nǹkan kan. Mo á béèrè pé kí ló dé. Wọ́n ní lọ́jọ́ kan tí ní nǹkan bí ẹnu ọjọ́ mẹ́ta yìí, Ọdún Adékọ́lá, no sorry, Fẹ́mi Adébáyọ̀, ó ṣe àdúrà 40th birthday fún ìyàwó rẹ̀, ìyẹn nílọrin, níbi tó jẹ́ pé àwòrán táwọn èèyàn rí, wọ́n rí Fathia Balogun, wọ́n dẹ̀ rí Ibrahim Chatta wà ń bẹ̀, bàbá ọ̀gá Bello náà wà ń bẹ̀, àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bíi mélòó kan wá, nítorí pé wọ́n mọ̀ pé àwọn àtọ́dúnjọ máa ń wà pọ̀, pé so àwọn gbọ́ pé bóyá nǹkan kan dà wọ́n pọ̀ tó dàbí misunderstanding. Ẹ̀yin náà gbọ́rú ẹ̀ rí àbí ojú wo lẹ fi wo ọ̀rọ̀ yẹn?
Ẹ ṣeun olóòtú. Lẹ́ẹ̀kan sí, akí gbogbo àwọn tó wà tó ń gbọ́. Bó tiẹ̀ jẹ́ wípé tẹ bá ti rí ayébọ̀bọ̀ báyẹn, ti mọ̀ pé lágbo òṣèlú la fẹ́ gbé jáde, ṣùgbọ́n olóòtú ti sọ pé agbo òṣèré lè ta wà lónìí. Èyí tó máa gbé wá sí a máa yànnà náà ni. Kí n tó wá bẹ̀rẹ̀ nípa àwọn méjèèjì wípé bóyá wọ́n tiẹ̀ ní misunderstanding àbí wọ́n ní misunderstanding, bẹ́ẹ̀ wọ́n tiẹ̀ lédè àìyedè àbí wọ́n ò lédè àìyedè, tá tiẹ̀ ní Fẹ́mi Adébáyọ̀, ta ni Ọdúnládé Adékọ́lá, ta làwọn méjèèjì nínú òṣèré tíátà?
Tá a bá ti wà ní òṣèré tíátà, tá a ti ń wò wọ́n, tá a ti ń bá wọn bọ̀, á ti mọ̀ pé àwọn méjèèjì yìí, wọ́n ti ń bẹnu iṣẹ́ yìí, ó ti lé lọ́dún díẹ̀ sẹ́yìn.
Sẹ́yìn.
Káàdì má ṣe gbàgbé pé àwọn méjèèjì, àti ilé òṣèré náà ti jáde o. Fẹ́mi Adébáyọ̀, ọmọ bàbá wa Bello ni.
Ọmọ bàbá Adébáyọ̀ Sàlámì.
Adébáyọ̀ Sàlámì. Bẹ́ẹ̀ ká má ṣe gbàgbé pé ọdún náà, Ọdún Adékọ́lá, àbúrò olóògbé ni.
Olóògbé wo? Ok, àbúrò olóògbé.
Àbúrò olóògbé ni.
Ṣé bí ẹ tó jẹ́gbọ́n tí wọ́n náà ṣe tíátà rí lẹ̀ sọ?
Ẹ̀gbọ́n tẹ náà ṣe tíátà rí. Bí bá ti má ti mọ̀rọ̀ lọ.
Ẹ rẹ̀ padà rántí.
Màá rántí padà.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Àbúrò olóògbé ni, kì í ṣàbúrò ìrètí ṣá, àbúrò olóògbé ni. So kí ni mò ń bá bọ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n mú ọ̀rọ̀ wá pé àwọn méjèèjì o, wọn kì í fẹ́ ra wọn sójú o, yálà pé Fẹ́mi Adébáyọ̀ òun mèrè ṣe ju Ọdúnládé Adékọ́lá lọ.
Ẹ ṣeun. Bẹ́ẹ̀ ni.
Tábàdẹ̀wò àwọn méjèèjì, ó mèrè ṣe ju
Àmì náà dẹ̀ sọ pé Ọdún Adékọ́lá o, ó mèrè ṣe ju Fẹ́mi Adébáyọ̀ lọ.
Ṣùgbọ́n ká tó bọ́ sórí ọ̀rọ̀ àwọn méjèèjì pé ǹjẹ́ kí ló tiẹ̀ wà láàrin àwọn méjèèjì?
Ẹ̀kọ́ mo rí pé ẹ̀kọ́ fẹ́ tàn fún ayébẹ́yẹ́bẹ́.
Èdè àìyedè. Ẹ jẹ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, ẹ jẹ́ ká gbéra lọ sí orí ọ̀rọ̀ bọ́ọ̀lù àfẹsẹ̀gbá.
Ìyẹn football, bọ́ọ̀lù.
Ìyẹn football.
Football.
Ẹ jẹ́ ká gbé Messi àti Ronaldo náà wá.
Ká gbé jùlẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n á ní Messi mọ bọ́ọ̀ gbá ju Ronaldo lọ.
Àwọn kan dẹ̀ sọ pé Ronaldo ọmọ bọ́ọ̀ gbá ju Messi lọ.
Wọ́n tá bá wà, àwọn méjèèjì wọn bọ́ọ̀lù gbá, ṣùgbọ́n ọ̀nà tán ṣe ń gbá ló yàtọ̀.
Ọ̀nà tán ṣe ń gbá yàtọ̀.
Ó yàtọ̀. Skill àwọn méjèèjì, style àwọn méjèèjì, talent àwọn méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n àwọn méjèèjì wọ́n mọ bọ́ọ̀lù gbá. Ká wá padà sórí àwọn òṣèré wa. Tá bá wo Ọdúnládé Adékọ́lá, gbogbo aspect, gbogbo ibi tó bá fi sí nínú eré ló mọ̀ ọ́n ṣe nínú eré. Bẹ́ẹ̀ náà tá bá wo Fẹ́mi náà Adébáyọ̀, gbogbo ibi tó bá fi sí nínú eré ló mèrè ṣe, tí Ọlọ́run dẹ̀ gbà fáwọn méjèèjì nínú eré. Níbẹ̀ nídìí èyí, èmi ló sọ pé Fẹ́mi Adébáyọ̀ àbí Ọdúnládé, àwọn méjèèjì, ẹnìkan mèrè ṣe jẹ́ ẹnìkan lọ. Ṣùgbọ́n nígbà táwọn bá máa ń dó lórí pé ṣẹ̀mí pé olóòtú Fẹ́mi Adébáyọ̀ ó láwọn fans tiẹ̀, Ọdún Adékọ́lá náà ó láwọn fans tiẹ̀. Fans kálukú àdè máa jà fún kálukú pé ẹ ọ̀gá tiwa o, ó mèrè ṣe ju ẹnì lọ, bẹ́ẹ̀ lélẹ́ náà mèrè ṣe ju ẹnì lọ. Ẹnìkan máa ń ṣe irú ètò tẹ́ ẹ̀ ń ṣe yìí kan lórílẹ̀ Nàìjíríà lágbo òṣèré, wọ́n á gbà wọn ohun tí àtẹ̀mẹ́jọ ẹ̀pẹ́ ta ló mèrè ṣe jù. Ìjọ kan náà gbà wọn, wọ́n gbé píṣà méjèèjì àgbẹ̀ ta ló mèrè ṣe jù. At the end of the day, ẹni tó ń ṣe program gan kò mọ ibi tó ń fẹ́ fìsì, nítorí pé fans Ọdún wọn yarí, fans Fẹ́mi Adébáyọ̀ wọn yarí. So tá a bá wà wọn méjèèjì, á rí i pé nínú movie industry wọ́n ń gbìyànjú, wọ́n ń ṣe dáadáa, wọ́n ń ṣe tiwọn. Ṣùgbọ́n ipe ọ̀rọ̀ tẹ ẹ kí wọ́n á padà sórí ìbéèrè yìí pé wọ́n ní pé Fẹ́mi Adébáyọ̀ ó ṣe ọjọ́ ìbí fún ìyàwó ẹ̀, 40th birthday nínú táwọn òṣèré tọ́dẹ̀ péjú pèsè síbẹ̀.
Wọ́n ní Fathia Balogun wà ńbẹ̀.
Tí bàbá wa Adébáyọ̀ náà dẹ̀ wà ńbẹ̀, ṣùgbọ́n Ọdún Adékọ́lá ò sí ńbẹ̀. Ó lè jẹ́dí kan tàbí òmíràn ni ò ṣe sí níbẹ̀, nítorí pé Torí pé gbogbo function tí Fẹ́mi Adébáyọ̀ bá ń ṣe, Ọdúnládé máa ń wà ńbẹ̀.
Ó lè jẹ́dí kan. Torí àwọn èèyàn sọ pé ó ṣe wá di pé irú àsìkò yẹn ni Ọdún wà síbẹ̀ pé wọ́n máa ń jọ ọ̀ràn méjèèjì.
Ọdúnládé máa ń wà ńbẹ̀.
Wọ́n ní before then làwọn èèyàn dẹ̀ ti ń gbọ́ wìrìwìrì pọ̀, dàbí pé wọ́n ní misunderstanding. Èmi ò sọ pé wọ́n nítorí mi ò mọ̀ o.
Ṣẹ̀mẹ́ pé ọ̀rọ̀ kéré rẹ̀ olóòtú, tí ò bá lè kan yóò di kan.
Ìdí tí mo ṣe fẹ́ ká jọ discuss ẹ̀ náà ni mò ń gbọ́n pé nífẹ̀ẹ́ eré.
Yeah. Níbi tẹ́mi náà bá dé àti ìgbọ́ pé nǹkan kan bẹ lára méjèèjì, ìfẹ́ àárẹ̀ méjèèjì ó le koko, wọ́n múra wọn lọ́rẹ̀ẹ́, wọ́n gbọ́ra wọn yé nínú òṣèré nínú iṣẹ́ òṣèré àti nínú iṣẹ́ tíátà. Mo mọ̀ ọ̀pọ̀lọpọ̀ máa ń wò olóòtú yìí pé mo bóyá ọkàn yìí lè má sí bẹ́ẹ̀ olóòtú, ọ̀pọ̀lọpọ̀ máa ń wò pé àwọn méjèèjì wọn ìpàdé pọ̀ nínú eré ìtàgé. Tẹ́ bá wò dáadáa, àwọn méjèèjì wọn, tí eléyìí bá ṣeré níbí, ẹ lè rí bí Ọdún Adékọ́lá bá ṣeré nínú movie kan, ẹ lè rí Fẹ́mi Adébáyọ̀ ńbẹ̀. Tí Fẹ́mi Adébáyọ̀ bá ṣeré nínú movie kan, ẹ lè rí Ọdún Adékọ́lá ńbẹ̀. Bóyá ọ̀nà táwọn méjèèjì náà tẹ́ fẹ́ fi máa pawó nínú movie ni strategy táwọn nìyẹn o, àbí nǹkan míì ni ló wà ńbẹ̀ táwọn méjèèjì ẹ tí ì ṣe Wọn kọ́ mọ́ púpọ̀ nínú movie.
Kò kọ́ mọ́ púpọ̀.
Bóyá strategy táwọn náà fẹ́ fi move market nìyẹn. Ṣùgbọ́n ní ètò kọsọ́dọ̀ tèmi o, àwọn méjèèjì, kò sí ìjà láàrin méjèèjì, àwọn méjèèjì jọ ń ṣe pọ̀ nínú movie industry.
Ṣé pé tẹ́ ẹ̀ sọ ni pé lórí ọ̀rọ̀ 40th birthday tí Fẹ́mi Adébáyọ̀ ṣe fún ìyàwó ẹ̀?
Ó dá mi lójú pé Ọdún Adékọ́lá, bóyá ó lè lọ sí shooting movie industry tàbí Kó ní business tó bá lọ tàbí kó ní nǹkan kan míì tó bá lọ tí ò fi lè lọ síbẹ̀, torí gbogbo wa la mọ̀ Ọdún Adékọ́lá pé gbogbo tó bá ti ń ṣe nǹkan ayọ̀, ó máa ń bá wọn wà níbẹ̀ ni.
So ìtẹ̀ ń sọ ní pọ́rọ̀ yẹn fẹ́ dàbí rumour.
Ọ̀rọ̀ yẹn kò ṣe kó fẹ́ dàbí rumour, rumour ni, olóòtú.
Àti pọ́rọ̀ òkèrè tí ò bá ti lé.
Yóò di bẹ́ẹ̀ ni. Ìgbà míì dẹ̀ rèé, ẹ jẹ́ ká gbé lọ́nà bíi ṣé mọ̀ táwọn méjèèjì bóyá wọ́n fẹ́ gbé movie kan jáde, ọ̀nà tí wọ́n tún fi lè jẹ́ kí movie yẹn kó tún market jáde, wọ́n máa build rumour nípa àwọn méjèèjì pé Fẹ́mi Adébáyọ̀ ó ṣe kí báyìí fẹ́ lè Ọdún Adékọ́lá, ìyẹn tó ṣe Fẹ́mi Adébáyọ̀ ó kù díẹ̀ káàtó. Níbẹ̀ lọ́rọ̀ àwọn méjèèjì á ti máa trend. Ìgbà yẹn ni movie àwa jáde, àwa di pé ẹja tiẹ̀ lọ wo movie Fẹ́mi Adébáyọ̀, bóyá òtí ọdún tiẹ̀ ṣe báyìí, ẹja lọ wo movie Ọdún Adékọ́lá. Mo ṣe máa ń sọ pé tí ọ̀rọ̀ bá jáde gbà mí, a lè pè rumour, a lè tún lè sọ pé bóyá wọ́n fẹ́ fi push market àwọn méjèèjì nínú movie industry ní, olóòtú.
Tó tábà wá ní ká wò, ẹ̀ ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé àkíyèsí wo lè ṣe débẹ̀ tẹ́ fi ní òun ìsábàjọ́ pàdé nínú fíìmù?
Ẹ ṣe pé ẹbí mi níbẹ̀rẹ̀ tó pé ṣé mo máa ń wo movie Yorùbá dáadáa? Èyí tí mo máa ń wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan, pàápàá jùlọ tí fíìmù bá ń jáde, ó láwọn tí yẹn ti lọ máa ń wò pé fíìmù ti jáde, ó lójú bí tẹ́ ti máa rí Fẹ́mi Adébáyọ̀ àti Ọdún Adékọ́lá nínú movie pọ̀, tẹ́jọ ṣeré pọ̀.
Ó lójú.
Ó lójú movie tẹ́ ti lè ṣe pé wọ́n ṣe movie pọ̀, wọ́n pàdé pọ̀ nù.
Mo sì máa padà sórí ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ á lọ sórí àwọn àgbà òṣèré tí wọ́n give support wọn fún Tinubu. Orí ọ̀rọ̀ yẹn mo fẹ́ ká gbà wọlé síbẹ̀.
Lédè kan báyìí, a ti padà sórí òṣèlú, lágbo òṣèlú la wà báyìí.
Agbo òṣèré, agbéwọnú òṣèlú. Agbo òṣèré.
Àwa gbé wọnú òṣèlú.
Adá padà sínú òṣèlú. Now, ojú wo lẹ fi rí? Torí oríṣiríṣi àwọn awuyewuye ló ṣe lọ́n gbòòrò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní àwọn òṣèré orí ìtàgé o, kò yẹ kán fi kán support Tinubu. Àwọn kan ní ó yẹ kán support ẹlòmíì, àwọn kan ní kò yẹ kán tiẹ̀ support ẹnìkankan ju Yorùbá Nation lọ. Ojú wo lẹ fi wo sí support ti gbogbo àwọn òṣèré orí ìtàgé tí wọ́n support Tinubu pẹ̀lú campaign, especially lásìkò ìgbà tí MC Olúọmọ gbé rally kan jáde tó lágbára lọ́jọ́ yẹn? Mo fẹ́ kẹ́ ẹ bá wa fọ́ ẹ tàn yẹ́bẹ́yẹ́bẹ́.
Ẹ ṣe, olóòtú. Ó yẹ kí n bi olóòtú ní ìbéèrè ni, ṣùgbọ́n màá béèrè mi ní ìbéèrè. Àwọn òṣèré tí à ń sọ yìí, iṣẹ́ tí wọ́n gbé dání, kí ni olóyìnbó ń pè? Olóyìnbó ń pè ní occupation, pé iṣẹ́ wọn nìyẹn.
Bẹ́ẹ̀ ni, mo gbà bẹ́ẹ̀.
Tá bá wá ní ká béèrè pé àwọn bankers tó ń ṣiṣẹ́ nílé ìfowópamọ́, kí ni iṣẹ́ tó ń ṣe? Ṣé bí occupation náà ni?
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ tí wọ́n ní pé báńkì náà ti ń ṣiṣẹ́.
Ǹjẹ́ kí ló dé tí wọn ò lè sọ fún àwọn bankers, wọn ò lè sọ fún teacher, wọn ò lè sọ fún àwọn oníṣẹ́ yòókù, wọn ò lè sọ fẹ́yìn presenter, àwọn oníṣẹ́ yòókù pé ẹ má put support fún Bọ́lá Ahmed Tinubu? Ó ṣe já àwọn òṣèré nìkan ni? Ebi àwọn òṣèré náà, ebi iṣẹ́ wọn ni. Ètò wọn dẹ̀ fi mú àwọn tó ń ṣiṣẹ́ yòókù tán lè put support fún ẹni tó wù wọ́n. Èmi ò rò bóyá pé nǹkan míì wà ń bẹ fún àwọn olóṣèré láti má lè put support fún ẹni tó wù wọ́n. Káàdì má ṣe gbàgbé, olóòtú. Tá a bá wo àwọn ẹlẹ́yà kejì wa torí ọ̀rọ̀ tó aláṣọ, ṣùgbọ́n ọ̀rọ̀ máa débi tàwọn náà.
Ìyẹn àwọn
Ìyẹn àwọn tó ń campaign fún Peter Obi. Aṣáára àwọn olóṣèré tó ń jẹ́ olóṣèré Ìgbò, aláwọn olórin tó ń kọrin Ìgbò, táwọn náà dẹ̀ dìde fún, tó put support fún Peter Obi, ikpe Peter Obi làwọn put support fún. Kí ló dé tí àwọn ọmọ Ìgbò, àwọn náà ò dúró against wọn pé kí ló dé, ẹ̀yin tẹ́ ń ṣeré, ẹ̀yin tẹ́ ń kọrin, tẹ́ ń support Peter Obi? Ó ṣe wá jẹ́ pé àwọn tiwa ní wọ́n ń dìde tí wọ́n ń fight against àwọn òṣèré wa, wípé kí ló dé tí wọ́n máa dìde fún Bọ́lá Ahmed Tinubu? Ká má ṣe gbàgbé pé tí Bọ́lá Ahmed Tinubu bá wọlé, tí ó bá wá ṣe dáadáa, àwọn òṣèré náà la tún lè lò padà láti fi bá àwọn olórí sọ̀rọ̀ pé kàbẹ́ta kàbẹ́ fún yín o, ẹ̀ ń dójú tì wá ni o.
Ṣé a tún lè padà lò wọ́n?
A lè padà lò wọ́n, nítorí pé ọ̀rọ̀ wọn dàbí ẹ̀yin presenter ni pé ọ̀rọ̀ tẹ́ bá sọ lórí afẹ́fẹ́ báyìí, gbogbo àgbáyé ló ń gbọ́. Nǹkan tí àwọn náà bá jáde lórí social media pé báyìí kàṣà, báyìí káwòdì, ọ̀pọ̀lọpọ̀ ní ògbọ́n kan tó ń sọ. So a lè padà lò wọ́n wípé àwọn tẹ́ni ká dìbò fún o, wọn ṣèfẹ́ aráàlú o. So èmi ò rí nǹkan tó burú bẹ́ẹ̀ pé àwọn òṣèré ilẹ̀ Yorùbá Wọ́n dìde fún support Bọ́lá Ahmed Tinubu nítorí pé ẹ Yorùbá lè lẹ́mọ̀ sọ pé ọmọ ẹni ò lè ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀.
Pé ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì.
Ẹ àwọn tó jẹ́ pé eré Yorùbá, ẹ máa gbọ́ o, eré Yorùbá ni wọ́n ń ṣe o. Eré Yorùbá tó dẹ̀ ń ṣe, wọ́n dẹ̀ ń project culture Yorùbá. Nígbà tí àwọn tó máa ń ṣeré Yorùbá kó wá di pé wọ́n lọ ń campaign fún ẹ̀yà míì, irú eré wo náà wọ́n ń ṣe?
Ìtàn Yorùbá Nation tiẹ̀ ń sọ ni pé Yorùbá, ilẹ̀ Yorùbá táwọn ń jà fún ló yẹ káwọn òṣèré ló yẹ kán tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n mo á rí pé inú ọ̀rọ̀ tẹ̀ ń sọ, ń tẹ̀ ń sọ ni pé wọ́n láǹfààní àti tẹ̀lé ẹni tó bá wù wọ́n.
Àti tẹ̀lé tó wọ̀. Ẹ̀yin olóṣù náà lẹ́mọ̀ sọ náà nínú program pé ìlú gángan téèyàn bá ń lù báyìí, tó bá kọjú síwájú, ẹ̀yìn ló kọ sí àwọn míì.
Gẹ́lẹ́.
So táwọn Oòduà Nation bá ń sọ pé ó yẹ káwọn òṣèré, ó yẹ kán pull support pẹ̀lú àwọn náà, òǹkálukú ló ní ambition, òǹkálukú ló níbi tó pull support tiẹ̀ sí. Àwọn ẹgbẹ́ òṣèré náà, àwọn náà mọ̀ pé ní táwọn Oòduà Nation ń ṣe o, fún ìfẹ́ gbogbo aráàlú ni.
Fún ìfẹ́ Yorùbá dẹ̀ ni.
Fún ìfẹ́ Yorùbá dẹ̀ ni. Ṣùgbọ́n àwọn olóyìnbó ló máa ń sọ pé first thing first, nǹkan àkọ́kọ́ la máa kọ́kọ́ ṣe. Nígbà tó yẹ pé wọ́n ti dìbò lẹ́kìtì State, wọ́n ti dìbò ní Ọ̀ṣun State, ẹ̀yin Oòduà Nation ẹ̀ dìde pé fẹ́ stop ìbò governorship election. Ó ṣe wá jẹ́ pé táìmù ìgbà tí a fẹ́ dìbò presidency election, tó yẹ pé ọmọ ti wá, ọmọ Yorùbá ó wà láàrin wọn tó ń díje fún presidency election, ìgbà wa sọ pé ká má pull support, pé ká máa ṣe Yorùbá Nation, ká má ṣe wáyé pé tá a bá Yorùbá Nation láwa máa ṣe, ibẹ̀ ni a máa padà sí oko ẹrú wa. Tá a bá ní pé Yorùbá Nation la fẹ́ ṣe, tá a bá lọ dìbò, ìbò tá a bá níwọ̀n ní dì ipa àríjáde lọ dìbò, táwọn ẹlẹ́yà yòókù bá lọ dìbò nǹkan bí àwọn Ìgbò, bí àwọn Haúsá, tí Haúsá bá lọ wọlé, ṣé àwa padà sóko ẹrú ni? A tún ti padà sóko ẹrú nìyẹn. So mo sọ pé ìbò bá sọ pé first thing first, kí ló dé tí àwa Yorùbá, àwa kì í ké mò ń ṣe campaign o, ọ̀rọ̀ tí olóòtú béèrè Kí ló dé tí àwọn òṣèré wa yìí tí wọ́n á ní dìde kan pull support fún ẹni tó jẹ́ Yorùbá?
Òun lẹ̀ ń dáhùn.
Ìgbà tí ìṣeré Ìgbò náà ṣe, tí ìṣeré Haúsá, àbí Haúsá mélòó la rí tó ń ṣeré orí ìtàgé tó wá pull support fún Bọ́lá Ahmed Tinubu? Àbí Ìgbò mélòó la rí tó ń kọrin àbí tó ń ṣeré ìtàgé tó wá pull support fún Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ Yorùbá? So ibi ìlú tẹ ká bẹ̀rẹ̀ wa ní ìbéèrè.
Àmọ́ Ṣé ẹ lérò pé bí gbogbo game yìí ṣe ń lọ yìí, ṣé ẹ lérò pé títẹ̀lé tí ọ̀pọ̀lọpọ̀ wọn ya tẹ̀lé Tinubu, tí wọ́n dẹ̀ ṣe campaign fún Tinubu, ṣé ẹ lérò pé bóyá ó lè padà affect business wọn, pé bóyá ó lè dín àwọn tí ó nífẹ̀ẹ́ wọn kù, àbí bóyá àwọn tó ń wò wọ́n?
Olóòtú, kò lè dífẹ̀ẹ́ wọn kù, nítorí pé kò yẹ kí gbogbo wa ká rí ọ̀rọ̀ òṣèlú, ká rí bí ọ̀rọ̀ ọjà àbí ká ríra wa bí ọ̀tá.
Pé kò yẹ ká rí bẹ́ẹ̀.
Kò yẹ ká rí bí ọ̀tá, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ti ń rí, pàápàá jùlọ, ẹ má bínú pé a sọ lórí ètò, àwọn supporter Peter Obi, wọ́n ti ń rí àwọn tó ń tẹ̀lé, tó ń support Bọ́lá Ahmed Tinubu bí ọ̀tá. Wọ́n ti ń rí wa bí ọ̀tá. Ká má ṣe gbàgbé pé ó nígbà kan tí ìyá òṣèré kan, ògbóǹtarìgì òṣèré, àgbàlagbà òṣèré Jọkẹ́ Silva, tó jáde tó pull support fún Bọ́lá Ahmed Tinubu, ẹ wo ariwo lọ́jọ́ kejì lọ́dọ̀ àwọn tó ń pull support fún Peter Obi, ètò ń sọ̀rọ̀ sí ìyá oníyà ń sọ̀rọ̀, ètò ń ṣépè, tó ń ṣe wẹ̀. Ǹjẹ́ ṣé gbogbo eléyìí la ní ìdí báyìí ni? Tá a bá ń ṣe òṣèlú, ìyẹn ò ní pé ká mọ fi ìjà mú òṣèlú tá a bá ń ṣe. Òǹkálukú ló ní access, òǹkálukú ló ní agbára tiẹ̀ láti campaign fẹ́ni tó bá wù ú láti bọ́ sórí ààrẹ. Òǹkálukú ló ní power láti campaign fẹ́ni tó bá wù. Kì í ṣe pé dandan ká mẹ́nìkan lágídí àbí ká sọ ẹnìkan dọ̀tá, nítorí pé àwọn tá à ń campaign fún yín, tá a fẹ́ dìbò fún yín, a ò mọ tí wọ́n ṣe fún wa o. Ọlọ́run ọba òkè nìkan ló mọ tí yóò tún Nàìjíríà ṣe. Àwa kàn ń ṣe níṣe pé we are all politicians, pé gbogbo olóṣèlú ni wá ní tá à ń ṣe pé ẹni tó bá wù mí máa tẹ̀lé, pé ẹni tó bá wù mí kọ́ ni máa tẹ̀lé. Ó ní gbogbo tá à ń ṣe ká mọ̀ ìra wa bí ọ̀tá tí máa ń tẹ̀lé Bọ́lá Ahmed Tinubu, tí mo ká Bọ́lá Ahmed Tinubu, àwọn tó ń tẹ̀lé Peter Obi ká má rí mi bí ọ̀tá. Tó má tẹ̀ fẹ́ wàásù fún mi pé àmọ́ tẹ̀lé Bọ́lá Ahmed Tinubu, tẹ̀lé Peter Obi, ìfẹ́ láfi bára wa sọ. Kì í ṣe pé ká mọ yọ àdá, yọ àkésíra wa, ká mọ léra wa, ká máa ṣera wa léṣe. Tá a máa ṣera wa léṣe, ẹ jẹ́ ká máa bèèrè wa ní ìbéèrè kan pé ọmọ Peter Obi mélòó la rí tó ń campaign lójú títì? Ọmọ Bọ́lá Ahmed Tinubu mélòó la rí tó ń campaign lójú títì? Ọmọ Àtíkù mélòó la rí tó ń campaign lójú títì? Gbogbo ọmọ tí wọ́n ń bẹ nínú òkèèrè, wọ́n ń bẹ níbi tó dáa. Àwa ta fẹ́ dìbò fún wọn là ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, là ń bẹ níbí, àwa ń bára wa jà. Ǹjẹ́ tá a bá ṣe ra wa léṣe, mélòó nínú àwọn tó stand fún presidency candidate lágbo wa fún wa pé ẹni tó ṣe léṣe o, ẹ mo ti gbé ₦5 million fún kẹ́bi tó ara ẹ̀ ṣe?
Ah, kò common. Kò common.
So àwa Àwa supporters tá à ń pull support Fún APC ni o, PDP ni o, Labour Party ni o, ẹ jẹ́ ká fìfẹ́ ká máa fi bára wa ṣe.
Kò common.
Tá bá ń lè support fáwọn candidate wa, ìyẹn ò ní pé ká máa bára wa jà. Tọ́lá àwọn candidate tá à ń wò yìí, ìjà pé wọ́n bára wọn jà rí?
Nítorí ẹ̀ máa ń yà mí lẹ́nu bí tẹ́ ti sọ̀rọ̀ tẹ́ ẹ̀ parọ́.
Wọ́n dẹ̀ ń pàdé ní wọ́n dẹ̀ ń pàdé ní conferences, tá ń dì mọ́ra wọn, tá ń ṣe kára wọn, tá ń rẹ́rìn-ín.
Ibi ẹ ti sọ̀rọ̀ tẹ́ ẹ̀ parọ́, mi ìmọ̀ bóyá ẹ rí fọ́nrán kan tó jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí níbi tí Peter Obi pàdé Ọmọyẹlé Sowore ní conference center kan l'Àbújá, níbi táwọn NBA, Nigeria Bar Association, wọ́n invite wọn.
Bàbá wa l'Àbújá.
Peter Obi ńṣe ló dì mọ́ Sowore.
Sowore.
Nígbà tẹ́ni tó jẹ́ igbákejì Àtíkú Abubakar náà dé, òun náà bá Sowore, òun náà bá bọ̀wọ́. Bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú tá à ń sọ yìí, àwọn tó jọ máa ń jàmọ̀ lápapọ̀.
Ibẹ̀ ló ti yẹ kó máa kọ àwọn èèyàn lóminú. Wọ́n jọ ń ṣe pọ̀, olóòtú, nítorí pé wọ́n mọ̀ pé iye táwọn ń ṣe yìí, àwọn play game ni.
Dirty game.
Kí ló dé tí àwa náà àwa play game yẹn along pẹ̀lú wọn, káwa náà play game ìfẹ́ pẹ̀lú wọn along? Torí àwọn tá à ń wò yìí, ǹjẹ́ a gbọ́ pé wọ́n pàdé ní conferences rí tí wọ́n kíra wọn? Sowore tá à ń sọ yìí, activist ni, but ó tún rí wọn, ó tún kí gbogbo wọn, wọ́n tún jọ ń ṣe pọ̀.
Àgbọ̀rí.
Bí Bọ́lá Ahmed Tinubu tó bá pàdé conference àti Peter Obi, wọ́n tún kíra wọn o, wọ́n tún bọ́ra wọn lọ́wọ́. Ọ̀rọ̀ tó lóòtú sọ nísìnyí.
Ṣùgbọ́n àwọn tó ń tẹ̀lé wọn lẹ́yìn tàbá ríra wọn, àdá ni wọ́n yọ síra wọn.
Ọ̀rọ̀ tó lóòtú sọ ló mú mi rántí kí bàbá Bọ́lá Ahmed Tinubu kó tó lọ sí UK kan tó dé, fọ́nrán kan jáde ńgbà kan pé wọ́n fẹ́ wọlé lẹ́nu ọ̀nà kan, former president Goodluck Jonathan ló mú bàbá dání tẹ́jọ rìn wọlé. Fọ́nrán yẹn jáde, àwọn Àwọn ìwà ń sọ pé former president Goodluck Jonathan ó ti da àwọn, ó ṣe gbá, ó ṣàwo, kò ṣe dáadáa.
Tí wọ́n jọ rìn.
Ohun tí ò yí ọ̀pọ̀lọpọ̀ wa ni pé àwọn tá à ń dìbò fún yìí, wọ́n mọ tán ń ṣe jù àwa lọ o. Àdúrà ní kákan máa gbà fún orílẹ̀-èdè Nàìjíríà pé ẹni tí yóò bá wa tú orílẹ̀-èdè Nàìjíríà ṣe, kí Olódùmarè kó bá wa gbé síbẹ̀. Torí àwọn tá à ń campaign fún yìí, a lè gbọ́ pọ́n bára wọn jà o.
A lè gbọ́ pọ́n bára wọn jà.
Wọ́n lè Tọ́ máa lálé ara wọn, political talk lólóyìnbó máa ń pè o.
Wọ́n lè làálẹ̀ ara wọn politically.
Tí Peter Obi bá sọ wípé kí Bọ́lá Ahmed Tinubu kó wá sọ achievement ẹ̀gbà tó ti ṣe governor rí, political talk ni o.
Tó bá ní kó gbẹ́nu ẹ̀ sọ́hùn.
Tí iṣẹ́ tí màá bá sọ fún Peter Obi pé ó kéré náà, ọ̀rọ̀ tó ń sọ wípé kó má sọ bẹ́ẹ̀ mọ́, ọ̀rọ̀ òṣèlú ni.
Ọ̀rọ̀ òṣèlú ni.
Ṣùgbọ́n náà ọ̀rọ̀ táwọn bá sọ yìí, àwa tá a jẹ́ followers Peter Obi, àbí Àtíkù, àbí Ahmed Tinubu, a máa take it personal, a máa máa attack ara wa.
Àwa máa ń take it personal ni.
Owó kékeré tó yẹ ká fi jẹun, á lọ mọ ọ́nà sọ hospital. Àwọn tá a dẹ̀ ń jáde lórí, mélòó mélòó nínú wa náà rí tí wọ́n á kí ní hospital pé, àbí wọ́n rán representative wa pé kí wọ́n á kí wá pé à àwọn gbọ́ attack tó ṣẹlẹ̀ o, ẹ pẹ̀lẹ́ o. So àwa tá a jẹ́ supporters fún any parties tí wọ́n díje fún presidency, ká máa fi ìfẹ́, ká máa fi bára wa lò pọ̀.
Àmọ́ àwọn kan sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré ta ni wọ́n ń tẹ̀lé olóṣèlú, ká má wulẹ̀ rò pé àwọn tó tẹ̀lé Tinubu nìkan.
Àwọn
Mo wá béèrè pé kí ló fà á tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wà tí wọ́n bóyá wọ́n rí olóṣèlú tẹ̀lé ni o, bóyá wọ́n dẹ̀ tẹ̀lé olóṣèlú rárá ni o, pé kí ló fà á? Wọ́n wá nítorí pé àwọn tí ò lóko, àwọn tí wọ́n láǹfààní àti dọ́dọ̀ irú àwọn Tinubu, wọ́n ní àwọn ní. Ẹ gbọ́, kí ni ẹ lè sọ lórí àárín yẹn?
Ẹ olóòtú
Ṣe pé àwọn kan wà tí pé wọ́n sí nínú àwọn olóṣèlú, àwọn òṣèré tó lọ campaign, àwọn tó jẹ́ top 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 top, àrí bí àwọn Ọ̀gá Bello, bí àwọn Ògògó, bí àwọn Igwe Ọláìyá ńkò, Bí àwọn Jọkẹ́ Silva.
bí àwọn Jọkẹ́ Silva.
Àwa rí pé àwọn kan wà bí àwọn kí ló kọ́ ọba tí ó jẹ́ pé Yorùbá Nation làwọn gbàgbọ́ nú èyí náà.
Ẹ Ṣokotí.
Ṣokotí, ẹ ṣeun.
Bàbá Ṣokotí.
Bí àwọn Abìjà, ẹ rí i pé àwọn yẹn, belief tiwọn, orí Yorùbá Nation làwọn gbé sí.
Alhaji, ẹjọ kẹ́ tó máa tẹ̀síwájú. Ọ̀rọ̀ tẹ́ gbé síwájú nísìn, inú mi dùn gan fún gbogbo àwọn tó bá ń wò wá kọ́dẹ̀ jọ tó bá tí wò kán máa bá wa ṣíà ẹ̀ gan. Ọ̀rọ̀ bàbá Ṣokotí tẹ́ mú jáde, tí àbágbàgbé ńgbà tí Ọláìyá Igwe ó ní ṣùpẹ̀lẹ́ nìkan lórí call conversation nípa ọ̀rọ̀ Yorùbá Nation àtọ̀rọ̀ APC, tí bàbá Ṣokotí ṣe online program tó máa ṣe tán pé Ọláìyá Igwe wọlé. Tẹ́ tá bá gbọ́ nínú ọ̀rọ̀ Ọláìyá Igwe àti Ṣokotí, a máa rí pé irú nǹkan tó yẹ kí àwa tá à ń tẹ̀lé àwọn political parties ká máa ṣe nìyẹn.
Òun làwọn méjèèjì ṣe.
Òun làwọn méjèèjì ṣe.
Kí ni nǹkan náà tí wọ́n ṣe?
Ẹ ṣeun olóòtú. A máa rí pé bàbá wa Ọláìyá Igwe, a rí ládìdájú pé APC supporters ni wọ́n. Bàbá wa Ṣògotí náà dẹ̀ ní Yorùbá Nation supporter ni wọ́n.
Yorùbá Nation supporter.
Dẹ̀ ń fúnra wọn ní respect. So Ọláìyá Igwe dẹ̀ ń sọ fún Ṣògotí pé ẹ̀gbọ́n, ẹ lè pè mí kí n má dá yín lóhùn, ẹ̀gbọ́n mi lè wojú yín kí n sọ̀rọ̀ sí yín, ṣùgbọ́n opinion yín lopinion ti yín. Ṣògotí náà dẹ̀ sọ fún un pé opinion tiẹ̀ náà, mi lè go against ẹ, nítorí pé òun kálukú ló ní opinion tiẹ̀. Gbogbo wa ní à ń gbàdúrà orílẹ̀-èdè Nàìjíríà rere. Kí ni mo fẹ́ mú jáde ń bẹ olóòtú ni wípé bó ṣe ọ̀ndà olóṣè òṣèré làwọn méjèèjì o, àwọn méjèèjì ò jà nítorí pé ẹnìkan support APC, ẹnìkan tẹ̀lé Oòduà Nation, ṣùgbọ́n ọ̀rọ̀ ara wọn yéra wọn. Irú nǹkan tó yẹ kí
Gẹ́lẹ́ báwọn olóṣèlú náà ṣe máa ń understand ara wọn.
Understand ló yẹ káwọn supporters kan máa understand ara wọn, bó ṣe yẹ kán máa ṣe gangan nìyẹn. Nǹkan tó fẹ́ fà jáde nìyẹn nínú question tẹ́ ń bí mi bọ̀ olóòtú.
Àmọ́ bí ọ̀rọ̀ ṣe wá rí i pẹ̀lú bí level tí tó rọ́pọ̀lọpọ̀ èèyàn rí pé òṣèré, a gbọ́dọ̀ rí ẹ̀kọ́ kọ́ lára wọn. Bí èèyàn bá wà tó jẹ́ pé òṣèré orí ìtàgé ni, mi ì fẹ́ fi àwọn tá a jẹ́ presenter ṣàpẹẹrẹ, category tiwa tún yàtọ̀ díẹ̀.
Ó yàtọ̀.
So now, òṣèré tí gbogbo èèyàn rí gẹ́gẹ́ bí public figure, tá a dẹ̀ rí pé à ń kọ́ ẹ̀kọ́ àbá ń wo àwòkọ́ṣe lára wọn, tí wọ́n bá tẹ̀lé òṣèlú kan tó bá fail àwọn èèyàn, kí lẹ rò pé àwọn èèyàn tí ó ń rí wọn gẹ́gẹ́ bí àpẹẹrẹ, kí lẹ rò pé wọ́n máa rò? Àbójú wo náà máa fi wò wọ́n, àbí irú ọ̀rọ̀ wo ni wọ́n lè máa sọ ránṣẹ́ sí wọn?
Ẹ ṣe olóòtú.
Òṣèré ni wọ́n, wọ́n wá tẹ̀lé olóṣèlú kan, ìyẹn wá fuck up.
Ǹjẹ́ àmọ́ pé mo sọ níbẹ̀rẹ̀ ètò, ṣùgbọ́n màá tún wá padà tún sọ. Àmọ́ pé tí àwọn òṣèré yìí, ẹ jẹ́ ká assume pé wọ́n dákẹ́, wọn dá sọ́rọ̀ òṣèlú, kí bàbá Bọ́lá Ahmed Tinubu wá wọlé, kí wọ́n má ṣe dáadáa, ǹjẹ́ àmọ́ pé ariwo ọjà náà ní oṣù wa padà pé ẹ̀yin òṣèré wa, ipa wo lẹ kó nígbà campaign? Wọ́n máa bí wọ́n question, ipa wo lẹ kó nígbà campaign tí bàbá Bọ́lá Ahmed Tinubu wọlé tí wọ́n ṣe dáadáa? Fún ìbéèrè tá a béèrè pé káwá assume pé bàbá Bọ́lá Ahmed Tinubu wá wọlé, gbogbo báwọn òṣèré yẹn ṣe wá campaign fún wọn tán wọlé, kí bàbá mọ̀ ṣe dáadáa, pé ipa wo ni àwọn òṣèré, àwọn olóṣèré máa kó? Mo sọ síwájú lẹ́ẹ̀kan pé tí bàbá bá wọlé, tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n bá wá ṣe ìfẹ́ aráàlú, tí àwọn ará ìlú tó máa ké gbajà bo àwọn òṣèré yìí, àwọn òṣèré yìí, ọ̀rọ̀ wọn á lè tètè jáde sí àwọn olórí wa, nítorí pé a rí wọn bí public figure, bí àwọn olóyìnbó ṣe máa ń pè ní, a rí wọn bí public figure, ipe tó máa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan báyìí, ọ̀rọ̀ wọn á tètè jáde, á tètè speak jáde, torí pé wọ́n ti lórúkọ already. Ẹ jẹ́ n fi àpẹẹrẹ governor elect Ọ̀ṣun State ṣàpẹẹrẹ, Adeleke.
Ìyẹn Démọ́lá Adélékè.
Àwọn kan sọ wípé Davido ó campaign fún uncle ẹ̀, wípé ó campaign fún PDP, pé tí Demola Adeleke ò bá wá ṣe dáadáa, Davido dáràn o. Kì í ṣe pé ó dáràn. Àwọn èèyàn táwọn attack Davido lórí social media pé, "Ah, Davido, ìwọ ló convince wa tá a fi dìbò fún Demola Adeleke." Òun náà lè tó náà bá speak out lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ àtètè rìn sọ́dọ̀ governor elect lọ́sùn State pé, ah, báyìí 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 ló ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ló ń ṣe rí sáwọn òṣèré wa. Tí ẹja fi ṣàpẹẹrẹ ní ìsìn, Alájí tí Ọdúnládé Adékọ̀lá tó bá sọ̀rọ̀ ní ìsìn lórí social media, kó tó dọ̀la, ó máa ní weight, everybody máa kárí ẹ̀.
Àwọn èèyàn listen.
Kí ló ń sọ?
Pé, ẹnìkan sọ̀rọ̀.
Kí ló ń sọ? Ẹnìkan sọ̀rọ̀. Nǹkan tó máa ṣẹlẹ̀ náà nìyẹn tí irú bàbá Bọ́lá Ahmed Tinubu bá wọlé, tí wọ́n bá ṣe ìjọba dáadáa, irú àwọn òṣèré náà ni wọ́n lè tètè attack wọn padà tí wọ́n á gbọ́. So àárín kan tó burú mẹ́ta, àwọn òṣèré wa tó máa pull support fún choice wọn, torí èmi ò lè di pé mo fẹ́ campaign, tó máa pull support fún choice wọn pé Bọ́lá Ahmed Tinubu choice àwọn o. Mo dẹ̀ sọ́lẹ̀ kan pé àlè máa rí àwọn òṣèré orí ìtàgé tó ń ṣeré Yorùbá, táyé wọ́n ń gbàṣà Yorùbá lárugẹ, ká ní pé wọ́n lọ ń pull support fún ẹlẹ́yà mi. Ara àwọn tí ó tún dìde bú wọn wípé, àà, sọ́màlẹ́ Yorùbá lẹ́yìn ní ebèrè Yorùbá lẹ́yìn ṣe tẹ́ lọ ń pull support fún ẹlẹ́yà mi.
Ojú wo lẹ wá fi wo ọ̀rọ̀ tàwọn Afẹ́nifẹ́re táwọn sọ pé ní tàwọn, àwọn declare gbogbo support àwọn fún Peter Obi? Ṣe ń pé ẹ̀yin òṣèré orí ìtàgé bọ́n ṣe wà, ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọn ìṣẹ́gbẹ́ Yíbò, kò ń dẹ̀ ṣẹgbẹ́ Àríwá àbí tàwùsá, ẹgbẹ́ Yorùbá ni.
Ẹgbẹ́ Yorùbá ni wọ́n.
Lẹ́yìn ìgbà tí wọ́n sọ pé support àwọn o, àwọn gbé fún Peter Obi, Gómìnà Akérédolú ìpínlẹ̀ Ondo, ó tún wá dá wọn lóhùn pé wọ́n lè gbẹnu gbogbo Yorùbá sọ̀rọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Àwọn bàbá yẹn tó jáde níjọ́ kejì pé kó gbẹnu ẹ̀ sọ̀hún, wọ́n láwọn tó repeat the same thing pé Peter Obi làwọn gbé support àwọn fún. Báwo ló ṣe rí lójú tiyín àbí lára yín pé ẹgbẹ́ Afẹ́nifẹ́re níbi táwọn àgbàlagbà Yorùbá pọ̀ sí tọ́dẹ̀ sọ pé Peter Obi làwọn bá lọ, ṣáà lè sọ pé choice tiwọn náà nìyẹn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, àbí ká ní wọ́n ṣe tí ò dá ní, àbí báwo?
First of all, olóòtú.
Ṣé àmọ̀ kí wọ́n rí Yorùbá Nation lẹ̀?
Bẹ́ẹ̀ni.
Wọ́n tẹ̀lé.
First of all, olóòtú, àwọn Afẹ́nifẹ́re, tá a bá ka àwọn tó jẹ́ leader wọn, leader ní Afẹ́nifẹ́re ní méní, méjì, mẹ́ta, mẹ́rin, á rí i pé àwọn bàbá tó tó bí wa lọ́mọ ni, àwọn àgbàlagbà ni. Pẹ̀lú bí wọ́n lè ṣe kọ́ wa ní ìlànà Yorùbá wípé èèyàn kì í yájú sí àgbàlagbà. Àwọn ṣẹlẹ̀ àwọn tí wọ́n àwọn Afẹ́nifẹ́re tí wọ́n pull support fún Peter Obi, èmi á sọ pé choice wọn ni, wọn ò dẹ̀ lè gbẹnu gbogbo Yorùbá sọ̀rọ̀. Àwọn tó ń pera wọn ní Afẹ́nifẹ́re kakọ̀ sí yẹn, àwọn ni kàn lọ dìbò fún Peter Obi kàn lọ, ṣùgbọ́n o kì í ṣe gbogbo Yorùbá ni wọ́n ń gbẹnu wa sọ̀rọ̀.
Ẹni ẹ fẹ́ bú wọn.
Ah, torí pé past 8 years kàtà sọ pé ìjọba Buhari ò dáa, ipa wo ni àwọn Afẹ́nifẹ́re kó nípa ọ̀rọ̀ Yorùbá? Ipa wo ni àwọn afẹ́ káti ẹ̀ mọ́ sọ̀rọ̀ federal mọ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀ state, láwọn Yorùbá state, ipa wo ni àwọn Afẹ́nifẹ́re kó nígbà tí governor Ọ̀ṣun State tó ń rù lọ́wọ́ yìí, táwọn èèyàn sọ pé governor ò ṣe dáadáa o, governor kó palliative pamọ́ o, governor dáwọn ọ̀dọ́ lóhùn? Ipa wo ni àwọn Afẹ́nifẹ́re kó ní Ọ̀yọ́ State? Ipa wo ni wọ́n kó lọ́ṣun State? Ipa wo ni Afẹ́nifẹ́re kó ní Lagos State, tó á jẹ́ pé sí ni àwọn Afẹ́nifẹ́re group máa dìde pé àwọn pull support fún Peter Obi? Lèmi sọ pé opinion wọn ni, choice wọn ni, ṣùgbọ́n wọn ò lè gba gbogbo ẹnu Yorùbá sọ̀rọ̀ wípé ẹ gbogbo ọmọ Yorùbá, ẹ jáde o, ẹ wá pull support fún Peter Obi. Àwọn tó jẹ́ campus Afẹ́nifẹ́re, àwọn ni wọ́n máa lọ pull support fún Peter Obi.
Mo rí i pé ọ̀rọ̀ yín ọ̀nà méjì lẹ pín sí, pé number one, ẹlẹ́ẹ̀lì rí wọn fín.
A lè rí wọn fín.
Ẹ̀kọ́ ti gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ mo wá rí i pé lẹ́lẹ́kejì, ẹ ní ọ̀rọ̀ tí wọ́n sọ o, opinion wọn ni.
Opinion wọn ni.
Ṣùgbọ́n wọn lè gbẹ́nu gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀.
Mo dẹ̀ fi ìbéèrè tì lẹ́yìn wípé Mo fi ìbéèrè tì lẹ́yìn wípé ipa wo ni àwọn Afẹ́nifẹ́re ti kó ní, pé ká má sọ̀rọ̀ federal, ká sọ̀rọ̀ state, ní Yorùbá state, ipa wo ni wọ́n ti kó ní àwọn ìpínlẹ̀ Yorùbá tí àwọn gómìnà bẹ̀ ò ṣe dáadáa?
Ẹ tún fi béèrè tí.
Ipa wo ni àwọn Afẹ́nifẹ́re kó?
A jẹ́ pé orí ọ̀rọ̀ tẹ gbé ọ̀rọ̀ yẹn kà, ibẹ̀ náà máa bá yín dúró sí wípé opinion tí wọ́n ni wọ́n sọ.
Bẹ́ẹ̀ni.
Torí ṣe mọ̀ pé àwọn Afẹ́nifẹ́re yìí, ẹ̀yin tẹ́ jẹ́ APC gan kò yẹ kó dùn yín tán, tọ́rọ̀ Yorùbá Nation gan retí wọn pé à ẹgbẹ́ Afẹ́nifẹ́re gan fún pé Yorùbá Nation ló yẹ kán support.
Yorùbá Nation ló yẹ kán tẹ̀lé, ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ẹgbẹ́ Yorùbá.
Ẹ Ṣáà lè sọ pé bóyá wọ́n gbowó ni?
Bẹ́ẹ̀ni. A lè sọ pé wọ́n gbowó, olóòtú. Opinion tí wọ́n ní pé káwọn tẹ̀lé Peter Obi.
Ìyẹn ni pé wọ́n gbowó, wọn gbowó.
Wọ́n gbowó, wọ́n gbowó, opinion.
Wọ́n kàn
Wọ́n lè gbowó kí wọ́n lọ dalẹ̀, wọ́n lè gbowó kan padà dalẹ̀.
Ìyẹn ni pé tí èèyàn bá mọtí yó tó wá ń búyàn, ọ̀rọ̀ ọ̀rọ̀ tó wà nínú ẹ̀ tẹ́lẹ̀
tó bá búyàn, ìyẹn tó gbẹnu ara rẹ̀ ló sọ. So tó wọ́n fi lè jáde sọ pé àwọn declare Peter Obi pò náà máa pull support fún, opinion wọn ni.
Opinion tí wọ́n nìyẹn.
Wọn dẹ̀ lè gbẹnu gbogbo Yorùbá sọ̀rọ̀. Àwọn gòlẹ́jà lè gẹ́ ni pé gbogbo Yorùbá á pull support fún Peter Obi láyé, kò lè ṣẹlẹ̀, lótú.
Ẹ̀yin ọ̀rọ̀ kan tó dàbí rẹ̀ tí mo fi ká tó yẹrẹ wọ̀. Wọ́n ní ọkùnrin kan ń bẹ, torí pé gbogbo bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí, bóyá òun ló fà á tí orí ẹlòmíì ṣe ń yí ni o àbí bákan. Wọ́n lọ́kùnrin kan ń bẹ, ó fún ìyàwó ẹ̀ lọ́rùn pa. Ọkùnrin tá a wá ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ wa tètè mọ nǹkan tó ṣẹlẹ̀ náà bá ní ọmọ ọdún 8 kan o, wọ́n ló tú àṣírí fáwọn ọlọ́pàá bí bàbá rẹ̀ bó ṣe fún ìyá rẹ̀ lọ́rùn pa. Kó tó nípa máa mú ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ yẹn wá, kí lẹ ní sọ̀npa ẹ̀?
Ọkọ fún ìyàwó?
Ọkùnrin.
Àbí
Ọkọ, bẹ́ẹ̀ ni, ká sọ pé ọkọ. Ó fún ìyàwó ẹ̀ lọ́rùn pa. Ọmọ wọn tọ́jú ọmọ ọdún 8 ló wá tú àṣírí fáwọn ọlọ́pàá. Ká tó wọ inú ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ yẹn lọ gan-an, ẹ kọ́kọ́ sọ̀rọ̀ sí headline tẹ́ gbọ́ yẹn gan lásán, ẹ sọ nǹkan kan pa ẹ̀.
Wípé ọkùnrin
Ọkọ ó fún ìyàwó ẹ̀ lọ́rùn pa títí tó dẹ̀ fi kú ni o. But wọn tètè mọ̀ tó ṣẹlẹ̀, ọmọ wọn tó jẹ́ ọmọ ọdún 8 òun ló wá tó a sì máa wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ yẹn.
Bàbá wo ìlọba wíbọ̀ wá ní pé iṣẹ́ èṣù ní, iṣẹ́ èṣù ní, ṣùgbọ́n lágbára Ọlọ́run, èṣù ò ní yá wa lò.
Àmín.
Kò sírú nǹkan tí ò bá lè ṣẹlẹ̀ láàrin ọkọ àti ìyàwó.
Tá tiẹ̀ fi mú ọkọ máa kó tiẹ̀ kó kàkà tẹ̀ wọ́n tiẹ̀ ti lọ pé ọkọ fún ìyàwó lọ́rùn pa. Kò sírú nǹkan tó lè ṣẹlẹ̀ láàrin ọkọ àti ìyàwó tá a fi mú ọkọ pé òun tiẹ̀ ṣíwọ́ lu ìyàwó, ká tó a di pé ọkọ ń fún ìyàwó lọ́rùn pa. Torí pé àwọn olórin máa ń sọ pé sùúrù la fi ń ṣọkọ obìnrin. Àgbà tó ní sùúrù, ohun gbogbo ló ní.
Ohun gbogbo ló ní.
Sùúrù la fi ń ṣọkọ obìnrin. Àwọn obìnrin wa tá a gbé sílé, tá a bá rà àwọn ọkọ àtìyàwó tán láwọn ń ṣe 25 years anniversary, 50 years anniversary, ká kí ọkọ yẹn kú iṣẹ́.
Ká kí wọn.
Ká kí wọn kú iṣẹ́, nítorí kí ni? Kì í ṣe pé torí pé mo jọkùnrin mò ń sọpọ́ọ̀tì ọkùnrin o, bọ̀ ká kọ́kọ́ kí ọkùnrin kú iṣẹ́ ká tó kí obìnrin nínú ilé. Nítorí pé àwọn obìnrin yìí wọ́n wà 100% good o. Wọ́n níwọ̀ àwọn tó máa ń gbé jáde. Ṣùgbọ́n tí ọkùnrin bá ti ní sùúrù tó, ó máa fi sùúrù yẹn á fi borí ohun gbogbo tó ń ṣẹlẹ̀ nínú ilé. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wa ní ìsìn, olóòtú, tí obìnrin bá ti ṣe nǹkan kékeré báyìí, àwọn ọkùnrin a máa gbé ní gbígbóná. Èyí tó yẹ ká tọwọ́ bọ̀ á tọwọ́ bọ̀, ọ̀rọ̀ tí ò yẹ ká sọ á sọ. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin òde òní wọ́n wà máa ṣíwọ́ lu obìnrin. Òun ló di pé torí ẹ tí ì ka ìròyìn yìí o, ṣùgbọ́n kò lè déédéé kàn jí lọ́jọ́ kẹ pé kó lọ kíyàwó mọ́lẹ̀ kó sì fún lọ́rùn pa.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, wọ́n náà ti fi ṣìkún òfin gbé ọkùnrin tó jẹ́ ẹni ọdún 49, 50 yẹn jẹ́ ọdún kan ló dín ní 70, Olúrántí Bádéjọ ni wọ́n fẹ̀sùn kàn pé ó lu ìyàwó rẹ̀ Fọláṣadé Bádéjọ, ẹni 40 ọdún, wọ́n ló lù títí dojú ikú ni. Agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Abímbọ́lá Oyèyẹmí, nínú àtẹ̀jáde kan tó fi léde lọ́jọ́ Àlàmísì tó kọjá, ó ní àbúrò olóògbé náà ló lọ́ọ́ fi ẹjọ́ ìṣẹ̀lẹ̀ náà sùn ní àgọ́ ọlọ́pàá ìyẹn ní Mòwe. Oyèyẹmí ní ọmọ olóògbé náà ló pe àbúrò ìyá rẹ̀ wípé bàbá àwọn ti lu ìyá àwọn pa o ní ilé wọn tó wà ní ojúlé keje, òpópónà Madam Felicia, orí mẹ́rùnmú, Mòwe, nípínlẹ̀ Ògùn. Àtẹ̀jáde náà ní nígbà tí àbúrò olóògbé náà fi ẹjọ́ náà sùn ní àgọ́ ọlọ́pàá ọ̀hún ní DPO ibẹ̀, SP Fọlákẹ́ Afẹ́nifọ́rọ̀, ló bá rán àwọn ọlọ́pàá lọ sí ilé náà tí wọ́n sì náwó gan afurasí náà. Ó fi kún pé àwọn bá òkú obìnrin náà nílẹ̀ nígbà tí wọ́n dé ilé náà, tí wọ́n sì ti gbé lọ sí ilé ìgbókùsí ní ìlú Ìṣàgámù fún àyẹ̀wò tó péye. Oyèyẹmí ṣàlàyé pé ìwádìí àwọn ti fìdí rẹ̀ múlẹ̀ pé afurasí náà fún ìyàwó rẹ̀ lọ́rùn pa nígbà tí ìjà bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì. Ó tẹ̀síwájú pé nígbà tí afurasí náà ti rí i pé ìyàwó òun ti jẹ́ Ọlọ́run nípè, ló bá fi áyọ̀nù ìlọsọ gbígbóná ló fi jó ọwọ́ ìyàwó rẹ̀ lára kí ó lè dàbí pé iná ló gbé obìnrin náà tó fi kú. Wọ́n nígbà tí wọ́n ní inú bíbí wọn ránṣẹ́, ẹ̀dọ̀ funfun mi ò bẹ́ ọlọ́wẹ̀. Mo rò pé ẹ̀ ń pé ìbínú òkè mọ̀ polówó wọn ò lẹ́sẹ̀ ńlẹ̀.
Ó fún obìnrin lọ́rùn pa tán, ó tún fi ayọ̀nù tó jó lára, ó tún fìyà jẹ òkú ọ̀run.
Ó tún fẹ́ wọ́n ní ó fẹ́ kán rò pé iná ló gbé. Báwo ni àṣírí Olúrántí Bádéjọ ṣe wá tú? Nígbà tí gbogbo ìjà àti bí Olúrántí Bádéjọ bó ṣe fún ìyàwó rẹ̀ lọ́rùn pa bó ṣe ń lọ lọ́wọ́, ọmọ wọn kan ń bẹ tó jọmọ ọdún 8, ó wà nínú ilé tó sì rí gbogbo ìṣẹ̀lẹ̀ náà. Ọmọ wọn yìí ló wá ṣàlàyé gbogbo ohun tó ṣẹlẹ̀ fún àwọn ọlọ́pàá láti ìbẹ̀rẹ̀ títí dé òpin. Irú nǹkan wo ló lè ṣẹlẹ̀ tó lè fa kí, ṣé a lè sọ pé obìnrin mi àtàn ní sùúrù níbí?
Wọn la ṣe sọ pé kò sírù kan tí àwọn obìnrin lè ṣe. Ó yẹ káwọn ọkùnrin wa ní tó ṣẹlẹ̀ yìí, kì í ṣe pé ìròyìn ká máa káwọ́ lérí ká máa sọ pé tọkùnrin ṣe ò dáa o. Ní tó ṣẹlẹ̀ yìí, àríkọ́gbọ́n ló jẹ́ fún gbogbo ọkọ àtìyàwó inú ilé.
Àríkọ́gbọ́n.
Ló jẹ́ fún ọkọ àtìyàwó inú ilé pé ká máa ní sùúrù tó péye, nítorí pé ká má ṣe gbàgbé pé ọkọ àtìyàwó kì í ṣe inú ilé kan náà ti bí wa, kì í ṣe inú ilé kan náà ni wọ́n ti tọ́ wa dàgbà. Ọkùnrin abí nílé ọ̀tọ̀, obìnrin
Obìnrin abí nílé ọ̀tọ̀.
Òbí ọ̀tọ̀ọ̀tọ̀ ló táwọn méjèèjì dàgbà o, pẹ̀lú ìwà ọ̀tọ̀ọ̀tọ̀ ní inú wọn. Wọ́n dàgbà náà pàdé, ó tán di tọkọ-tìyàwó. So sùúrù ló gbà.
Láti lo ìgbà ara wọn méjèèjì. So kò sí irú bọ́n ṣe lè lo, kò sí bọ́n ṣe lè gbọ́ra wọn yé tó, èdè àìyedè máa wá. Tí èdè àìyedè bá dẹ̀ ti wá, ọkọ ló yẹ kó máa ní sùúrù tó pọ̀ jù. Tó wá rí pé sùúrù yẹn ti ń pọ̀ jù, pé ìyàwó ò gba sùúrù, kó sì kú ònúlé kára ìyàwó fi balẹ̀. Torí pé àìkú ònúlé fún ìyàwó àbí òun ló lòdì sí pé àwọn méjèèjì wọ́n bẹ́ síjà tó fi fún ìyàwó lọ́rùn pa.
Wọ́n lọ́kọ ìyàwó sọ pé
Wọ́n ṣáà lè jí láàárọ̀ ọjọ́ kan pé kó sì kí ìyàwó lọ́rùn mọ́lẹ̀, kó kí lọ́rùn pa.
Wọ́n nígbà tí wọ́n ti ọkọ ìyàwó mọ́lé, lọ́ba nìkan jẹ́ òpin kan forí jìun pé iṣẹ́ èṣù ni.
Ó ṣe wá jẹ́ pé gbogbo àti ìṣẹ̀lẹ̀ burúkú bá ti ṣẹlẹ̀ láàrin ọkùnrin àti obìnrin, tó bá pa ìyàwó tán, wà ní ṣe èṣù ni, wà ní ṣe èṣù ni, wà ní ṣe èṣù ni. Kàn tiẹ̀ fi èṣù lọ́rùn ilẹ̀ díẹ̀. Ìgbà tí wọ́n ń bára wọn jàánú ilé, àwọn ò rántí èṣù nígbà yẹn. Ìgbà tán kíra wọn mọ́lẹ̀, tán lura wọn, wọn rántí èṣù nígbà yẹn. Nígbà tó wá gbẹ̀mí ẹlẹ́mìí, ó ti gbẹ́mìí, ó ti gbẹ̀mí ìyàwó, ó ti jẹ́ kó ọmọ ọdún 8 kó ti di ọmọ tí ò ní ìyá láyé mọ́.
Obìnrin tí wàá kú, ó ti gbẹ́mìí mì, wọ́n tó fáyọ̀nù jó òkú ẹ̀.
Ó wá sọ pé ṣé èṣù ni?
Ikú gbóná ni o.
Ǹjẹ́ tó bá fẹ́ ìyàwó mi, ṣé ìyàwó mi tó bá fẹ́, ṣó lè dàbí ìyá ọmọ yìí tí ó tọ́jú ọmọ yìí?
Kò lè dàbí o, kò lè dàbí tó ayé bọ̀bọ̀.
So àwọn
Ẹ fún àwa ọkùnrin nímọ̀ràn ká tó máa lọ.
àtàwọn ọkùnrin àtàwọn obìnrin ní olóòtú, torí pé àjọ ń gbé pọ̀ ni.
Ok. Ọ̀ya.
Àtọkùnrin wa àtobìnrin wa, ká máa ní sùúrù tó níye jù, tó péye. Sùúrù náà ni ó lè borí ohun gbogbo, olóòtú.
Ẹ ṣeun, ẹ dágbére fáwọn èèyàn ká máa lọlé.
Ẹ a tún máa pàdé nígbà tí ó bá tó yẹ ká tún pàdé. Orúkọ mi fìgbà kan pé méjì, Abímbọ́lá Ọlágbájú lórúkọ tèmi tí gbogbo yẹn mọ̀ sí Ayé Bọ̀bọ̀, ayé kan global kan, ayé ìgbẹ̀gbẹ̀.
Tó ẹ̀yìn yẹn, adúpẹ́ lọ yín. Quadri Hamzat ló kọ́ mi o. Ẹ ṣeun, àtúpàdé.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.